Ah! Nkechi Blessing má ti rajà tí ò sanwó. Ọjà wo ni Nkechi rà tó dá yánpọnyánrin sílẹ̀, tó dá wàhálà lẹ̀ èèyàn níkànnì ayélujára láti bíi ìjẹta òde òní? Gbogbo yín náà lẹ mọ fọ́tò Nkechi Blessing eléyìí tó ń jà ràìnràìn níkànnì ayélujára níbi tó ti lọ́ọ́ ṣe eré ìdárayá èèyàn nílé gym, tẹ́nìkan tó fi fọ́tò rẹ̀ tó fi yá. Wọ́n ní ṣe pé màmá náà ṣe pé èyí wà lẹ́ni ò sí nǹkan. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, Nkechi Blessing náà jẹ́ kan lára àwọn tó jẹ́ pé ó máa ń ṣe agbátẹrù fáwọn iléeṣẹ́ eyín tíì tí wọ́n máa ń mu tí wọ́n ń jẹ́ kéèyàn ó kó lọlẹ̀. Wọ́n á ní màmá Nkechi Blessing, ṣé gbogbo tíì tẹ́yìn náà ń sọ fọ́mọ Nàìjíríà pé téèyàn bá ti dààmú báyìí, ńṣe lèèyàn ó dilẹ̀ pa sáńdìn? Kí ló dé tẹ́yìn ò tí ì dilẹ̀ pa sáńdìn? Ọ̀rọ̀ náà ó bá Nkechi Blessing, ó bá alábàádì màmá Nkechi Blessing, wọn ò tí ì rí dáhùn, wọn ò tí ì rí múlẹ̀. Ó lágbára o. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ni wọ́n ti dá sọ̀rọ̀ náà. Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin wọn ní ìjọba tẹ subscribe button. Ẹ gbọ́, kí ni èrò tiyín lórí àwọn celebrity ilẹ̀ wa tí wọ́n máa ṣagbátẹrù fún àwọn ilé iṣẹ́ tó jẹ́ pé àwọn náà ti mọ̀ pé nǹkan yìí kò lè ṣiṣẹ́, tó jẹ́ pé wọ́n ó sùn máa pariwo ẹ̀ fọmọ Nàìjíríà?